Welcome to Agidigbo FM Ibadan YouTube channel. Remember to like, share, and subscribe.
Ó yẹ ẹja lọ. Ẹ kalẹ́ mà.
Ẹ kálẹ́ sà.
Ẹ sọ̀rọ̀ sókè dáadáa ni.
Ẹ kálẹ́ sà.
Yes ma, láti bo lẹ ti wá?
Láti Benin.
Láti Benin Republic.
Bẹ́ẹ̀ ni sà.
Yes, ṣé kò sí a rí yín lórí ètò alábàárò mi, kí lẹ bá wá?
Mo fẹ́ kí gbogbo ọmọ Nàìjíríà ṣalábàárò mi lórí ọ̀rọ̀ gbèsè ayé mi náà ni.
Òtútù mú yín ni?
Bẹ́ẹ̀ ni sà.
Òtútù mú yín?
Bẹ́ẹ̀ ni.
Ẹ máa ń pa èsì nígbà pé wọ́n sọ̀rọ̀ sókè dáadáa. Ẹ sọ̀rọ̀ sókè dáadáa.
Lórí ọ̀rọ̀ ayé mi náà ni sà.
Kí ló ṣẹlẹ̀?
Ó ṣẹlẹ̀ pé mo kọ́ṣẹ́. So, mo ṣe freedom. Ìgbà tí mo ti ṣe freedom tán ni wàhálà ti bẹ̀rẹ̀. So mo sá ṣí ṣọ́ọ̀bù, mo bẹ̀rẹ̀ sí ní ta ọjà yẹn. Inú oṣù tí mo bẹ̀rẹ̀ sí ní ta ọjà yẹn gangan ni wọ́n pa èkúté, èkúté tó ti bàjẹ́ tó ti ń ṣèdín ni mo bá a láàárọ̀ ọjọ́ kejì nígbà tí mo dé ṣọ́ọ̀bù. Láti ìgbà yẹn báyìí tí ń bá ta nǹkan kò bọ́ sí i. Owó tí mo fi bẹ̀rẹ̀ iṣẹ́ yẹn ń gbà yẹn ó ṣá lọ. Mi ò lè ṣiṣẹ́ yẹn mọ́.
Ẹ dúró. Wọ́n pè èkúté?
Wọ́n pa, wọ́n gbé sí iwájú ìta ṣọ́ọ̀bù yẹn gangan fún mi.
Gbà tẹ́ ń lọ lálẹ́, kò sí nǹkan bẹ́ẹ̀.
Kò sí ńbẹ̀.
Gbà tẹ́ wá dé láàárọ̀ ọjọ́ kejì, ẹ wá bá èkúté tó tó ti ń ṣèdín bẹ́ẹ̀.
Ni mo ti ń ṣèdín. So àtìgbà yẹn ni iṣẹ́ ti bàjẹ́ ni mi fi ṣiṣẹ́ yẹn mọ́ dèní. Gbogbo iṣẹ́ tó kù náà tí mo tún wá tún ń ṣe kò sákòjọ, kò bíi pé kéèyàn ṣá máa ṣe lásán náà ni ó rí. Kódà tílẹ̀ bá ti ń ṣú báyìí, ẹ̀rù á tún máa bà mí pé ilẹ̀ ló ti tún ń ṣú yìí. Kí n tó dijú mo ti bẹ̀rẹ̀ sí ní jẹun.
Ṣé kì í jẹun sùn ni?
Mo ń jẹun sùn, kí n tó dijú mo ṣáà ti bẹ̀rẹ̀ sí ní jẹun.
Ìgbà míì gan ti rò pé àbí kẹ́ ẹ má jẹun ni.
Bó ṣe rí gangan lẹ ṣàlàyé.
Ṣùgbọ́n ẹ jẹun lójú oorun ṣá tẹ́ ẹ bá ti dijú lójoojúmọ́ àbí ọjọ́ bí ìgbà?
Màá ṣá jẹun lójú oorun ṣáá ni, tí n bá ti Gbogbo ìgbà lójoojúmọ́ láti gbà yẹn.
Ó tọ́dún mélòó?
2017 ni mo ṣe freedom yẹn.
Láti 2017 lẹ ti ń jẹun bọ̀ lójú oorun.
Bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni.
Ah, gbèsè wo lẹ ti wá gbé?
À ń káàkiri káàkiri, náwó kiri náà, kò sí yàtọ̀. Kò sí yàtọ̀. Irú bá ṣe wà níbí nísìnyí, èmi nìkan ni aláǹtakùn máa bò. Ó máa wé mi láti orí lọ dé ẹsẹ̀ lójú ọ̀nà tí gbogbo èèyàn ń gbà. Bó ṣe ń ṣẹlẹ̀ ní gbogbo ìgbà, gbogbo ìgbà nìyẹn láti ìgbà yẹn.
Àwọn òbí yín ńkọ́?
Wọ́n wà.
Níbo ló wà?
A jọ ń gbé náà ni.
Ẹ jọ wà ní Benin Republic náà ni?
Bẹ́ẹ̀ ni sà.
Àtàwọn àbúrò yín àtẹ̀gbọ́n yín?
Bẹ́ẹ̀ ni.
Ẹ̀yin nìkan lẹ wá sí Nàìjíríà báyìí?
Bẹ́ẹ̀ ni. So, aṣíwájú sì ni mí. So, àwọn nǹkan tá a bá fẹ́ ṣe nílé, àwọn àbúrò mi ló ń kópa nínú Èmi náà lẹ́gbọ̀n.
Ló ń ṣe é.
Ẹ̀gbọ́n tí mo ní yẹn kò ń sọ ọmọ ìyá mi. So, dẹ̀yìn tí bọ̀dá yẹn jáde láyé ni mo ṣẹ̀ṣẹ̀ mọ̀ pé màámi kọ́ ló bí. Complaint tí mò ń complain náà lòun náà ṣàlàyé títí tó fi kú.
tó fi kú. Ah.
So ikú tó kú ló jẹ́ kí n mọ̀ pé kò ń Ó kàn, ó bẹ̀rẹ̀ àìsàn náà ni.
Irú ikú wo ló pa?
Ló fi di pé ikú wọn dẹ̀ ṣe wàhálà, wọn ṣáájò títí.
Ẹgbẹ́nu sí kíní ẹni.
Wọ́n ṣáájò fún wọn, gbé káàkiri sọ́tùn sósì, síbẹ̀síbẹ̀ ló padà wá kú náà ni.
Láàárín oṣù mélòó ló fi ṣàárẹ̀?
Láàárín ọ̀sẹ̀ kan làárẹ̀ yẹn bẹ̀rẹ̀.
Tó sì bá a lọ.
Bẹ́ẹ̀ ni. Àmọ́ àwọn tó kù tó jẹ́ àbúrò lẹ́yìn kò rí bẹ́ẹ̀.
Kankan ò ṣe wọ́n. Bọ̀ ẹ̀yin nìkan nìkan ń ṣe báyìí.
Bẹ́ẹ̀ ni. Èyí tó ti tójú bọ́, kódà èyí tó ń ṣe NYSC fúnra rẹ̀ ló ń sponsor rẹ̀ títí ó fi débẹ̀, ẹnìkankan ò ràn lọ́wọ́.
Màmá yín ńkọ́?
Wọ́n wà.
Táwọn náà wọ́n gbìyànjú, wọ́n gbọ́n tí ń ṣẹlẹ̀ sí yín ni?
Àwọn náà ń gbé gbèsè, wọ́n mú wa jáde, kò sí yàtọ̀ náà ni.
Ọmọ bo gan-an ni bàbá yín? Ìlú ni ẹ kàn dákọ̀.
Ṣé rí ní ìlú wa yẹn.
Sọmọ Benin ni náà ni bàbá yín?
99% àwa tá a wà ń bẹ̀, gbogbo wa là ń gbọ́ yín, mi nílé ṣàlàyé.
Ok.
Nítorí pé apani wà láyé o, ẹni rere wà lóde, ẹ̀wẹ̀ ní bá ní o ayé ìṣòro.
Ìyàwó mélòó bàbá yín fẹ́?
Mummy wa nìkan náà ló wà ní lọ́dọ̀ wọn.
Ṣùgbọ́n
So ẹni tó kú yẹn, ìyá tiẹ̀ náà ti kú. Àwa àmọ́ mummy ẹ̀yìn.
Ẹ wá ń jẹ oúnjẹ ojú oorun láti 2017.
Bẹ́ẹ̀ni.
17, 18, 19, 20, 21, 22, 23, 24, ọdún 7 sẹ́yìn lẹ ti ń jẹ oúnjẹ ojú oorun.
Láti ìgbà yẹn. Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni sà.
Lójoojúmọ́?
Lójoojúmọ́ ni, àtọ̀sán àti ìrọ̀lẹ́, kò sígbà tí mi kì í lálàá jẹun lójú oorun. So ó sì wá dàbí pé oúnjẹ yẹn ó ti nípa lára mi.
No, bí ẹ̀ bá ti ń jẹ oúnjẹ ojú oorun, kò sí nǹkan kan tó fẹ́ à kò kìí ṣe sáyìn lọ síwájú.
Bí mo ṣe wà yìí, mi ń gbádùn. So oṣù méjì méjì ni mo máa ń gba drip.
Kai.
Oṣù méjì méjì mi lè ṣe lójúmọ́ kí n má lóògùn.
Hey. Hey, Ọlọ́run ṣàánú.
Àmín sà.
Ẹ pẹ̀lẹ́.
Yes sà.
Nítorí alábàárò mi náà lè fi wá láti Benin Republic.
Bẹ́ẹ̀ ni sà.
Pẹ̀lú ògo Ọlọ́run, ẹ̀yin náà sì rọ́nà àbáyọ.
Àmín, àmín sà.
Ẹ rọ́nà àbáyọ.
Àmín.
Ẹ rọ́nà àbáyọ.
Àmín sà.
Ẹ rọ́nà àbáyọ.
Àmín.
Ẹ dìde.
Welcome to Agidigbo FM Ibadan YouTube channel. Remember to like, share, and subscribe.